أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. ولا فهم لنا إلا ما فهمتنا إنك أنت الجواد الكريم. ربي اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. السلام عليكم ورحمة الله وبركاته. Akẹ́yìn ọmọ ìyá wa nínú ẹ̀sìn káàkiri gbogbo àgbáńlá ayé, ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, orí àjẹjẹ tó Ọlọ́run kó máa bá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Kíkẹ́ Ọlọ́run máa bá wọn ará ilé ànábì. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bá wọn sàbí ànábì àti gbogbo ẹni tó gbọ́ tó gbà, táwọn tó wá tẹ̀lé títí dijọ́ kẹyìn. Allahumma àmín. Tó Ọlọ́njọ́ máṣá ìṣàánú wa, Ọlọ́njọ́ máṣá ìyọ́nú sí wa, ìdáwọ́lé wa Ọlọ́njọ́ máṣá ìjọ máa yọrí sí dáadáa. Wala la haula wala quwwata illa billahi al-aliyyil azim. Naam, láì ní dóònà pẹnu, mo rí fídíò tí àfáà yìí, èmi ò mọ̀ rí, èmi ò mọ̀ orúkọ ẹ̀, mi ò mọ̀ orúkọ àfáà yìí, but èmi yẹn ti kí wọ́n máa pa ẹ̀rọ àbí kí wọ́n fẹ́ fi nǹkan máa gba yìí, bóyá o fẹ́ gba yìí, tó bá fẹ́ gba yìí àbò fẹ́ sọ ọ̀rọ̀ tí ò bá ti rí bẹ́ẹ̀, má sọ ọ̀rọ̀ tó bá rí bẹ́ẹ̀ ni kò sọ. Àfáà yìí wá ń sọ ọ̀rọ̀ jáde pé òun dúpẹ́ fọlọ́run pé Sheikh Imran Eleha, àwọn náà wọ́n ti padà níbi, àbí báwo ló ṣe gbé ọ̀rọ̀ náà? Ẹ jẹ́ n play ẹ̀. Mi ì like máa quote ọ̀rọ̀ èèyàn without bóńtọ̀ ṣe gbé ọ̀rọ̀ rẹ̀ tẹ̀rọ pé tí bá sọ bóńtọ̀ wọn ṣe sọ, ó máa dùn mí náà. Tí n bá sọ, tó bá léèyàn sọ, ó máa ń dùn mí. Ẹ jẹ́ play ẹ̀ ká gbọ́. Bismillah.
Ọ̀rọ̀ wọn ní ẹ dákun o, gbogbo ọ̀rọ̀ tá a ti ń sọ bọ̀ látijọ́ yìí, ó ní politics ni o. Ó ní mo ní mo tọrọ àforíjì ní ọ̀pọ̀lọpọ̀ pọ̀.
Àáfàá yìí sọ pé wọ́n bọ̀. Wọ́n bọ̀. Àáfàá yìí sọ pé Sheikh Imran Eleha sọ pé, àáfàá yìí ló sọ bẹ́ẹ̀ o, ó sọ pé Sheikh Imran Eleha sọ pé gbogbo ọ̀rọ̀ táwọn ti ń sọ látijọ́ yìí o, politics ni, ẹ dákun o, pé gbogbo ọ̀rọ̀ tí bàbá Mudiru Markaz ń sọ, ẹ gbọ́ lẹ́nu ẹ gbọ́n tó wí.
Àkọ́kọ́ nínú ẹni tí mo tún fẹ́ kí ni Shehu Imran Eleha. Wọ́n sọ ọ̀rọ̀ wọn ní ẹ dákun o, gbogbo ọ̀rọ̀ tá a ti ń sọ bọ̀ látijọ́ yìí, ó ní politics ni o. Ó ní mo ní mo tọrọ àforíjì ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ míì. Kí ni àwọn ọ̀rọ̀ náà? Náà ni àwọn ọ̀rọ̀ tí bàbá Mudiru Markaz tí wọ́n ti ń sọ wípé àtúnṣe gbọ́dọ̀ wà nú àdísì Buhari àti Mùsùlùmí, àtúnṣe gbọ́dọ̀ wà nù báyìí, àtúnṣe gbọ́dọ̀ wà ní báyìí. Níjọ́ náà lọ́hùn wọ́n ní kí ni bàbá Mudiru Markaz ń sọ? Ntí Shehu Imran Eleha wá ń sọ nísìnyí, ó wá ń kọ̀ǹfàmù wípé òdodo ni bàbá Mudiru Markaz ń sọ.
Àáfàá yìí ń pa irọ́ mọ́ Sheikh Imran Eleha ni. Àáfàá yìí ó ń pa irọ́ mọ́ Sheikh Imran Eleha. Sheikh Imran Eleha ò sọ ohun tó ń sọ, irọ́ ló ń pa. Tó bá ní ẹ̀rí ibi tí Sheikh Imran Eleha ti sọ ohun tó ń sọ yìí, kó mú jáde. Wáyé tó ń parọ́ sọfẹ́ gba yìí ni? Wáyé tó ń parọ́ ntẹ́ni ẹlẹ́ni ò sọ, tó dẹ̀ ń parọ́ ntẹ́ni ẹlẹ́ni ò sọ mọ́ onítọ̀hún pé a onítọ̀hún sọ pé a politics ni o, gbogbo àdìsítáǹkà o, gbogbo sọ̀yìn Buhari o, sọ̀yìn Muslim o, mistake wà bẹ́ẹ̀. N tó ń sọ nìyẹn. Ó dẹ̀ ń parọ́ mọ́ ẹni ẹlẹ́ni, ntẹ́ni ẹlẹ́ni ò sọ. Wáyé tó ń parọ́ ẹ̀, ìwà àfáyì? Wáyé tó ń parọ́? Kí ló ń ṣe náà? Tó ṣé ẹ̀yin ò lè sọ̀rọ̀ without kẹ́ parọ́ ni? Mú fídíò tí Sheikh Imran Eleha ti sọ bẹ́ẹ̀ jáde pé ọ̀rọ̀ sọ̀yìn Buhari, ọ̀sọ̀yìn Muslim o, tá tí bàbá Mudiru ń sọ o, ní pé politics ni o, pé àwọn náà ti wá rí bẹ́ẹ̀ o, pé Sheikh Imran Eleha sọ pé àwọn ti rí. Wàláì, tó bá rí, máa fún ẹ ₦1 million. Tó bá rí ibi tí Sheikh Imran Eleha ti sọ bẹ́ẹ̀ pé Àwọn ṣe mistake ni o, nípa politics ni o, pé ọ̀rọ̀ politics ni o, gbogbo ohun tí bàbá Mudiru Markaz ń sọ o, àwọn náà right o, pé Sheikh Mẹ́lẹ̀ sọ bẹ́ẹ̀ pé politics ni o, bàbá Mudiru ló right o. Wàláì, wàá gba ₦1 million. Wáyé tó ń parọ́? Jẹ́ ń sún mẹ́yìn fún ẹ kó gbọ́. Fún wọ tó bá gbọ́ táfà yẹn sọ yìí, ó ń parọ́ mọ́ Sheikh Mẹ́lẹ̀ ànínà. Wáyé tó ń parọ́ mẹ́lẹ̀ lẹ́ni tẹ́lẹ̀ lẹ́ni ó sọ. Mo kàn ń gbọ́ sí i, mo wò pé àwáyé tẹ́lẹ̀ ń parọ́ náà. Ta ni ọkùnrin iná tó ń parọ́? Jẹ́ play ẹ̀.
Ẹ̀yin olùtẹ́tí sí wa lọ́kùnrin àbí lóbìnrin, mo kí wa púpọ̀. Àkọ́kọ́ nínú ẹni tí mo tún fẹ́ kí ni Shehu Imran Eleha. Wọ́n sọ ọ̀rọ̀, wọn ní ẹ dákun o, gbogbo ọ̀rọ̀ tá a ti ń sọ bọ̀ látijọ́ yìí, ó ní politics ni o. Ó ní mo tọrọ àforíjì ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ míì. Kí ni àwọn ọ̀rọ̀ náà? Náà ni àwọn ọ̀rọ̀ tí bàbá Mudiru Markaz tí wọ́n ti ń sọ pípé àtúnṣe gbọ́dọ̀ wà nú àdísì Buhari àti Mùsùlùmí, àtúnṣe gbọ́dọ̀ wà nù báyìí, àtúnṣe gbọ́dọ̀ wà ní báyìí. Níjọ́ náà lọ́hùn wọ́n ní kí ni bàbá Mudiru Markaz ń sọ? Ntí Shehu Imran Eleha wá ń sọ ní ìsìn, ó wá ń confirm wípé òdodo ni bàbá Mudiru Markaz ń sọ.
Òpùrọ́ ní ẹ, ìwọ ọkùnrin. Mú bí tí Sheikh Mẹ́lẹ̀ ti pé wáì tọkùnrin ń parọ́, wáì tó ń parọ́, wáì tó ń parọ́. Ṣó lè wá fídíò ẹ̀ jáde? Tó bá rí fídíò tí Sheikh Mẹ́lẹ̀ sọ pé yes o, ọ̀rọ̀ nù sọ yìí Buhari, ọ̀rọ̀ sọ nù sọ yìí Muslim o, politics ni o, kíní kan, wàláì wàá gba ₦1 million. Àbí wọ́n tó bá rí pé Sheikh Mẹ́lẹ̀ sọ pé ọ̀rọ̀ nù sọ yìí Buhari, ọ̀rọ̀ nù sọ yìí Muslim o, pé ah, politics ló bí o, kíní kan kíní kan o, ọ̀rọ̀ sọ yìí Buhari, ọ̀rọ̀ sọ yìí Muslim ń sọ fún ẹ o, má yà wèrè o. Tó bá fẹ́ gbọ́rọ̀ wá fún mi, kò lo làákàyè o. Tó bá ọmọ pé mi náà mo smart enough dé pé mo lè twist ọ̀rọ̀ fún mi o. O lè pé 1 plus 1 tó gbogbo ayé mọ̀ pé 2 ni, kó wá máa sọ mi pé 12 ni, mi ní gbà lọ́wọ́ ẹ o. Mo gbọ́n ju gbogbo ẹ lọ. O lè twist ọ̀rọ̀ fún mi kí n gbà o. Wáyé tí ọkùnrin wa parọ́ mọ́ Sheikh Mẹ́lẹ̀ à? Wáyé tó parọ́ mẹ́lẹ̀ lẹ́ni? Ọ̀tọ̀ ní tẹ́lẹ̀ lẹ́ni sọ, ọ̀tọ̀ ní tí wọ́n sọ. Níbo ló ti sọ bẹ́ẹ̀? Wáyé tó ń parọ́? Ṣé kò bá lè gbá yìí àbí gbogbo yẹn bá lè rí ẹ pé ó mọ̀rọ̀ ó sọ̀rọ̀ ni ló fi ń parọ́ mẹ́lẹ̀ lẹ́ni? Ẹ níbo ló ti sọ bẹ́ẹ̀? Kí ló máa ń ṣe yín náà tẹ́kọ̀ máa tó kọ̀ máa ń wù yín kẹ́ máa dá wà lálẹ́ nítorí lẹ́ni ò bá sọ ẹ kọ́ parọ́ mọ́ ẹ dìlọ́ mẹ́lẹ̀ lẹ́ni lórí. Kí ló máa ń ṣe yín náà? Ọkùnrin yìí o, wáyé tó ìwọ náà tó bá gbọ́ yé dáadáa, gbọ́n tó wí o. Torí tí wọn náà bá fẹ́ bá wa jáde, tó bá fẹ́ bá wa jáde, ohun tí mo béèrè yìí ni irọ́ tó pa yìí ni kí wọ́n lọ wá jáde wá. Tí wọ́n bá wá rí, wàá gba ₦1 million. Irọ́ tó ọkùnrin yìí pa tó pa mọ́ Sheikh Mẹ́lẹ̀.
Mustami'una al-kiram, ẹ̀yin olùtẹ́tí sí wa lọ́kùnrin àbí lóbìnrin, mo kí wa púpọ̀. Àkọ́kọ́ nínú ẹni tí mo tún fẹ́ kí ni Shehu Imran Eleha. Wọ́n sọ ọ̀rọ̀, wọn ní ẹ dákun o, gbogbo ọ̀rọ̀ tá a ti ń sọ bọ̀ látijọ́ yìí, ó ní politics ni o. Ó ní mo tọrọ àforíjì ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ míì. Kí ni àwọn ọ̀rọ̀ náà? Náà ni àwọn ọ̀rọ̀ tí bàbá Mudiru mọ́.
Wá ń bí níbo ni Sheikh Mẹ́lẹ̀ sọ pé àwọn tọrọ àforíjì o, pé gbogbo ọ̀rọ̀ táwọn ti ń sọ bọ̀ politics ni o. Kí ló ń ṣe ẹ́ náà? Kí ló ń ṣe ẹ́? Ṣé o mọ̀ pé àwọn kan wà tó ń gbọ́ ẹ irọ́ tó ń pa ni? Ṣé o mọ̀ pé àwọn kan máa járọ̀ ẹ̀? Ṣé o mọ̀ pé àwọn kan máa já? Àbúrò pé Sheikh Mẹ́lẹ̀ àwọn wà nù, àwọn akéré nu ayé débi pé wàá wá sọ̀rọ̀ wọn, àwa kan àwa gbọ́, àwa dákẹ́, táwa dẹ̀ ń tẹ̀lé ọ̀rọ̀ wọn tá à ń gbọ́, tá à gbogbo ọ̀tọ́ bá sọ̀rọ̀ àwa ń gbọ́, tó ta dẹ̀ gbọ́ wọn yé. Ìwọ wá fẹ́ twist ọ̀rọ̀ tiwọn làwa dákẹ́ fún ẹ. Àwọn Sáláfí oní Sáláfí 1990 gan, wọ́n try ẹ̀ gan, wọn rí draw. Ìwọ tó kì í ṣe Sáláfí tó ń ṣe kàn jẹ́ pé kàn ń ṣèfẹ́ inú tiẹ̀ lọ, wà wá sọ̀rọ̀, àwa dákẹ́ fún ẹ. Má parọ́ mọ́ ẹni ẹlẹ́ni mọ́, má parọ́. Ṣé gbọ́? Ọ̀tọ̀ ni tí bàbá Mudiru Markaz ń wí, ọ̀tọ̀ ni tí Sheikh bàbá Mufti gbogbo alùsùn náà, Sheikh Mẹ́lẹ̀, ọ̀tọ̀ ni tó ń sọ. Wọ́n ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìwà jákàjàkà táwọn Sáláfí 1990 wí. Ìwọ wá ń tú ìṣẹ̀lẹ̀ sórí sọ̀rọ̀ Buhari gbé ní ó ti gbọ́dọ̀ ti ní wọ́n wọn tó ń wí. Ọ̀tọ̀ ni tó ń wí o, ọ̀tọ̀ ni tí wọ́n ń wí. Tó bá wá ní lọ́wọ́ pé ibi tó ti sọ bẹ́ẹ̀ pé ah, mistake rèé o, àwọn rí i pé kí náà porúkọ ẹni o, ah, wàá gba ₦1 million kó fi ṣe Ramadan gift for you.
Fún wọ ọkùnrin àfáì tó bá rí ibi tí Sheikh Mẹ́lá ti sọ bẹ́ẹ̀ pé gbogbo ẹ̀yin yẹn foríjì mi o, kí lórúkọ ẹ, gbogbo ọ̀rọ̀ nù sọ yóò Buhari o, àtúnú sọ yóò Muslim o, bàbá Mudiru Markaz náà ráìtì o, àwọn ti rí pé kíníkan kíníkan tuntun wí bó ṣe sọ tuntun wí, mi fẹ́ máa misquote ẹ, tuntun wí. Ẹ jẹ́ sún mẹ́yìn fún ẹ kó gbọ́ fúnra ẹ ká.
Ayyuhal mustami'una al-kiram, ẹ̀yin olùtẹ́tí sí wa lọ́kùnrin àbí lóbìnrin, mo kí wa púpọ̀.
Pé
Àkọ́kọ́ nínú ẹni tí mo tún fẹ́ kí ni Shehu Imran Eleha.
Èèyàn kí wọn.
Wọ́n sọ ọ̀rọ̀, wọn ní ẹ dákun o, gbogbo ọ̀rọ̀ tá a ti ń sọ bọ̀ látijọ́ yìí, ó ní politics ni o. Ó ní mo tọrọ àforíjì ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ míì. Kí ni àwọn ọ̀rọ̀ náà? Náà ni àwọn ọ̀rọ̀ tí bàbá Mudiru Markaz tí wọ́n ti ń sọ.
Láyé tí kò gbọ́, èèyàn kan ṣe pé òun máa háàdì 100,000 mọ́. Èèyàn kan sọ pé òun máa add ₦100,000 mọ́ tó bá lè rí fídíò tó ti parọ́ yìí mọ́ Sheikh Mẹ́lẹ́à, òun máa add 100,000 mọ́. Èèyàn kan tún sọ bẹ́ẹ̀ sìn pé òun náà máa fi 100,000 kún. Mo dẹ̀ ní àwọn tèmi tán, èèyàn kan ló type, èèyàn kan sọ pé òun máa fi ₦5 million sí fún ẹ tó bá lè rí mú wá irọ́ tó pa yẹn. Orípo ti dolówó rọ́mọdọ́ náà yìí, ó kú oríire o. Ìwọ àfáà yìí, ìwọ àfáà yìí, mi ò mọrúkọ ẹ, mi ò dẹ̀ ní kí n mọrúkọ ẹ. Ìwọ àfáà yìí, tó bá lè mú ẹ̀rí yẹn wá, èmi ₦1 million èmi máa fún ẹ. Èèyàn kan sọ pé máa fún ₦5 million sí, èèyàn kan dẹ̀ tún kọ ₦100,000 sí. Tó bá lè rí ibi tó ti irọ́ tó pa mọ́ Sheikh Mẹ́lẹ́ yìí, tó bá lè rí mú jáde ohun tó ń sọ yìí pé Sheikh Mẹ́lẹ́ sọ bẹ́ẹ̀, o máa gba o máa o ti kú oríire. Mo ti fẹ́ pójú fídíò yìí dé o, mo fẹ́ pílẹ̀ fún ẹ kó gbọ́ ọ̀rọ̀ tó pa.
Tẹ́tí sí wa lọ́kùnrin àbí lóbìnrin, mo kí wa púpọ̀. Àkọ́kọ́ nínú ẹni tí mo tún fẹ́ kí ni Shehu Imran Eleha. Wọ́n sọ ọ̀rọ̀, wọn ní ẹ dákun o, gbogbo ọ̀rọ̀ tá a ti ń sọ bọ̀ látijọ́ yìí, ó ní politics ni o. Ó ní mo tọrọ àforíjì ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ míì. Kí ni àwọn ọ̀rọ̀ náà? Náà ni àwọn ọ̀rọ̀ tí bàbá Mudiru Markaz tí wọ́n ti ń sọ wípé àtúnṣe gbọ́dọ̀ wà nú àdísì Buhari àti Mùsùlùmí, àtúnṣe gbọ́dọ̀ wà nù báyìí, àtúnṣe gbọ́dọ̀ wà ní báyìí. Níjọ́ náà lọ́hùn wọ́n ní kí ni bàbá Mudiru Markaz ń sọ. Ntí Shehu Imran Eleha wá ń sọ ní ìsinyìí, ó wá ń kọ̀ǹfàmù wípé òdodo ni bàbá Mudiru Markaz ń sọ.
Farabalẹ̀, tó ti gbọ́n sí wòye èèyàn tó ti add owó mọ́ fún ẹ, iye èèyàn tó ti add owó mọ́ sì ti ń pọ̀ sí, tó ti náà máa fún ẹ lówó sí tó bá lè rí mú wá, tó bá lè rí mú jáde. Èèyàn kan ṣe pé wàkílù kìíní kan, mi ò kí ẹ̀ máa wàkílù kìíní kan pẹ̀lú wàkílù kìíní kan. Ńlọ tó pa yẹn làwa ń sọ, kò sọ́kàn pẹ̀lú orúkọ tó ń jẹ́. Yé parọ́ mọ́ ẹni lẹ́ni mọ́. Tó bá dẹ̀ lè púrúfù ẹ o, tó mú ẹ̀rí wá pé Sheikh Mẹ́lá ṣe pé yẹ́sì o, gbogbo ẹ̀yin ẹ má bínú o, ọ̀rọ̀ ọ̀nù sọ̀yìn Buhari sọ̀yìn Muslim o, àti pé politics ní owó wòrowòro náà kọ́ bẹ́ẹ̀ o, pé ní tí bàbá Mudiru Markaz ń sọ àwọn náà ráìtì o, tó bá lè mú wá wá gba owó yẹn. Ṣó ti gbọ́? Èmi ò ní sọ ju bẹ́ẹ̀ lọ fún ẹ. Ṣó ti gbọ́? Ìwọ ọkùnrin àfáà kìíní kan mi, èmi ò mọ orúkọ tó ń jẹ́, mi ò dẹ̀ ní láti mọ orúkọ tó ń jẹ́. Ṣó ti gbọ́? Mi ò mọ orúkọ ẹ, mi ò dẹ̀ ní láti mọ orúkọ tó ń jẹ́. Ohun tèmi ń sọ ni pé proof tó sọ yẹn jáde with àdínlà tó jiná ni o, pé ẹ̀rí rèé o láti inú ẹ látẹnu Sheikh Mẹ́lá, pé Sheikh Mẹ́lá ló sọ bẹ́ẹ̀ fúnra wọn. Mú ẹ̀rí ẹ̀ wá. Tó o bá ti rí mú wá jáde, lọ make apology fún wọn pé òpùrọ́ ni ẹ, pé wọ́n sọ jáde o, Sheikh Mẹ́lá sọ̀rọ̀ ẹ̀ jáde, proof ẹ̀. Tó o bá ti rí proof, òpùrọ́ ni ẹ. Ṣùgbọ́n anọ́kàlà ọmọ abiam dik, wàá tún sọ jáde pé òpùrọ́ ni ẹ, torí pé anytime tí n bá ti rí fídíò ẹ̀, màá náà àfọ òpùrọ́ yẹn rèé o, àfọ òpùrọ́, orúkọ tí a máa pè é nìyẹn. Tó o bá ti fẹ́ kí n máa pè é láfọ òpùrọ́, irọ́ tó pa yẹn ni kò kó jẹ. Ẹ̀yà kan sọ pé Abba Said, I need food for I need food. I need food kìnìún kan ta for Ramadan. Ọlọ́run àṣẹ rọrùn, jẹ́ kọkùnrin yìí gba owó tá a fẹ́ fún 1 million. Èèyàn kan ló sọ pé máa fún 5 million. Èèyàn kan ló sọ pé máa fún lo gbogbo àwọn èèyàn ti kọ owó rẹpẹtẹ fún pókú oríire o. Jẹ́ gbogbo àwọn tó àwọn ẹ̀dá fẹ́ fún lówó, àwọn tó fẹ́ fún, jẹ́ gbogbo wọn jáde. Aláàánú lọ́lọ́, aláàánú lọ́lọ́, Ọlọ́run lọ́ba tó ń ṣàánú, tó ń ṣàánú èèyàn. Bẹ́ẹ̀ mọ̀ ń bá ewu lélẹ̀.
So ìwọ àfáà yìí, tó bá lè proof kìíní yẹn o, tó lè proof ẹ̀ jáde fúnra ẹ̀ pé àà ọmọ ohun tó ń sọ, Sheikh Mẹ́lẹ́ sọ bẹ́ẹ̀, ó ti dolówó. Rọ́mọ̀dọ́nà ìgbẹ́tẹ̀múkẹ́ ló máa wà, wàhálà máa lù wá parakún mí wá ṣe gbogbo ẹ̀. O tún lè rówó àjì, o lè rówó àjì àbí kò rówó umura ń bẹ̀ kó fi lọ ṣe umura ẹ o. Ọlọ́wọ́n àṣẹ rọrùn ṣùgbọ́n àdọ́kà tó bá ti rí ṣe fídíò padà, máa rí fídíò ẹ̀. Kò ní ìdí pé yes, òun rèé, kò pílẹ̀ látẹnu Sheikh Mẹ́lá pé ah, Sheikh Mẹ́lá sọ pé látẹnu wọn, pílẹ̀ kí gbogbo ayé gbọ́ ni. Kò ń ṣe pé bóyá wà wá kàn tiẹ̀ ẹ̀wà náà ti rí o, pílẹ̀ jáde kí gbogbo ayé gbọ́. Èmi náà rẹ̀ ẹ́ àwa fún ẹ káwa tó wà lọ bá Sheikh Mẹ́lá pé ẹ̀ àṣẹ pé ẹ ti ẹ̀ rí wòròwòrò nù Sahih Bukhari àbẹ̀ rí nù Sahih Muslim ẹ̀ dàsúpẹ́ ti lọ bá wọn sọ̀rọ̀ lẹ́yìn ẹ̀, jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká mọ̀. Ẹ̀yà ẹ̀jẹ̀ tú àṣírí Sahih Bukhari, ẹ tú àṣírí Sahih Muslim, ibi tẹ́ ti rí, ẹ jẹ́ ká fi wọn wá àbí ẹ fi wọn gbogbo ayé. Ṣùgbọ́n mo mọ̀ pé ntọ́kùnrin sọ 100% irọ́ ló pa. Sheikh Mẹ́lá sọ bẹ́ẹ̀. Kọ́lọ́ máa ṣe ṣàánú wa. Subhanaka Allahumma wa bihamdik. Tó bá ti rí ṣe fídíò lọ́la ni o, kó ba lè gbowó yẹn ọ̀la Jímọ̀ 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 lóyin, kó gba owó 1 million tèmi. Èèyàn kan promise ẹ̀ náà ní 5 million, àwọn èèyàn dẹ̀ kọ́ oní 20,000, oní 30,000 jàre, oní 100,000, wọ́n ti kọ́ síbẹ̀. Ẹ̀ owó ẹ̀ ni. Èèyàn kan sọ pé I will add 30,000, ẹ̀ owó ẹ̀ ni, kó kú oríire. Ẹ̀ wò, ọlọ́wà ṣe rọrùn, ọlọ́wà mẹ́kẹ̀ ẹ̀ sì ṣàlà. Tó bá ti rí jà gbọ́. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.